Lo ọ̀pẹ yẹn sì báwo la yí ẹ̀? Ṣùá ṣùá wà wà ní sùúrù ní sùúrù. Wọ́n ní kó máa ń pàlọ́ pàlọ́ fún mi àbórí ìyá ẹ̀ yìí ó fẹ́ kí n sọ pé kó wá gbá ojú ìyá ẹ̀ mú bẹ́ẹ̀ yà.
Ah ah, kí ló kéde ẹ lo tó yẹn? Kí ló kéde ẹ le tó yẹn? Ṣé ń tírẹ́tì mi ni? Màá fẹjọ́ yín sun MC Olúọmọ o. Ayédáadé gbogbo Èkó number one. Ó kí n fẹjọ́ yín sùn Ọ̀gálá Fújì Alábí Pasuma.
Ẹ àwọn tó ń dárúkọ ẹ ó ti yí àwọn bàbá tiwa náà ni MC Olúọmọ gbogbo Èkó Ayédáadé.
Continue.
Ó ti yẹ ọ̀gá kan èèyàn púpọ̀ Àlàbí Pasuma ẹ bàbá wa ọ̀gá wa náà tún láwọn.
You are not a bastard.
Àwọn olójú àánú ẹ àwọn yẹn ó ti yẹ nínú ayé wọn kiri wá kúrò bẹ́ẹ̀ ló yá tiẹ̀ pàlọ́ fún mi jẹ́ kí n gbọ́.
Àlọ́ o.
Mo lá lọ kí ló Àlọ́.
She what?
Ṣẹ́kẹ̀dẹ̀ rí lọ́jọ́ ọjọ́ kan tó kẹ̀dẹ̀ ti pẹ́, ó ti pẹ́ gan-an o, ó kẹ̀dẹ̀ ti pẹ́ gan-an. Erin àti àwọn aráàlú ni o. Erin àti àwọn ará ìlú. Erin kẹ̀dẹ̀ ń disturb àwọn ará ìlú gan. Àwọn ará ìlú kẹ̀dẹ̀ ń bẹ̀rù erin yìí gan-an because erin yìí kẹ̀dẹ̀ ní agbára. So díẹ̀ àwọn aráàlú kẹ̀dẹ̀ wá ronú pé, ah, kí làwọn kẹ̀dẹ̀ fẹ́ ṣe fún erin yìí? But wọ́n padà wá rò pé, o ẹ jẹ́ ká gbẹ́ ihò, ká kẹ̀dẹ̀ gbẹ́ ihò tó jìn, tó fẹ̀. Wọ́n kẹ̀dẹ̀ gbẹ́ ihò náà o, wọ́n kẹ̀dẹ̀ da ẹní bo ihò náà lórí. Wọ́n kẹ̀dẹ̀ gbé àga kan sí orí ẹní náà. Wọ́n kẹ̀dẹ̀ lọ sí ilé erin. Wọ́n kẹ̀dẹ̀ mọ̀ pé erin ó wà nílé o. Bọ́ ṣe ń lọ, bọ́ ṣe ń lọ, erin kẹ̀dẹ̀ yọ sí wọn ní wá. Ó ní kí lẹ fẹ́? Wọ́n ní àsáàkì o, kádé pẹ́ lórí, kí bàtà kó pẹ́ lẹ́sẹ̀, kí ọ̀pá àṣẹ kó pẹ́ lọ́wọ́ o. Erin níbi tí báwo o? Wọ́n ní akẹ̀dẹ̀ fẹ́ fi ẹ́ jẹ ọba, ọba gbogbo ìlú yìí. Erin ní ẹ̀ẹ́n. Wọ́n kẹ̀dẹ̀ sọ pé bẹ́ẹ̀ ni. Wọ́n ní tó bá di ọjọ́ mẹ́ta òní, a ó kẹ̀dẹ̀ fi ẹ́ jọba erin. Erin bẹ̀rẹ̀ sí í jó, ó yọ̀. Wọ́n kẹ̀dẹ̀ tó sọ fún erin pé a ó dín àkàrà tó dùn, tó dùn, tó dùn gbọ́gbọ́. A ó kẹ̀dẹ̀ dín fún ọ. Òun ní àfi ṣe ìwúyè fún ọ ní ọjọ́ tí o bá máa jọba náà. Inú erin dùn pẹ̀lú eléyìí. Ọjọ́ kìíní pé, ọjọ́ kejì kọjá lọ, ọjọ́ kẹta dé.
Pregnant? Jesus is Lord.
Wọ́n ti dín àkàrà bí àpẹẹrẹ bí mẹ́fà. Nígbà tán dé ilé erin, wọ́n bá erin, ó ti ró dúdú, ó ti kàn dúdú. Ó ní à ìlọ́yà olúbodè àpòmù. Wọ́n kẹ̀dẹ̀ wá ń kọrin báyìí pé tí n bá ti sọ wípé a ò mẹ́rin jọba, ẹ máa sọ wípé ẹ̀wẹ̀kú ẹ̀wẹ̀lẹ̀.
Wọ́n sọ pé ẹ̀wẹ̀ kú ẹ̀wẹ̀lẹ̀. Okay.
Ẹ̀wẹ̀kú ẹ̀wẹ̀lẹ̀. Bọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní kọrin báyìí pé a ó mẹ́rin jọba.
Ẹ̀wẹ̀ kú ẹ̀wẹ̀lẹ̀.
A ó mẹ́rin jọba.
Ẹ̀wẹ̀ kú ẹ̀wẹ̀lẹ̀.
A ó mẹ́rin jọba.
Ẹ̀wẹ̀ kú ẹ̀wẹ̀lẹ̀.
Ìwẹ̀kú ìwẹ̀kú.
Ẹ̀wẹ̀ kú ẹ̀wẹ̀lẹ̀.
Bẹ́ẹ̀ náà ń sọ àkàrà sí erin, lérin jẹ àkàrà, lérin jẹ, lérin jẹ, lérin jẹ àkàrà yìí. Wọ́n tún kọrin, wọ́n tún lá ò mẹ́rin jọba.
Ẹ̀wẹ̀ kú ẹ̀wẹ̀lẹ̀.
Bẹ́ẹ̀ náà ń sọ àkàrà sí erin, lérin jẹ àkàrà, lérin jẹ, lérin jẹ, lérin jẹ àkàrà yìí. Wọ́n tún kọrin, wọ́n tún lá ò mẹ́rin jọba.
Ẹ̀wẹ̀ kú ẹ̀wẹ̀lẹ̀.
Nígbà tó kẹ̀dẹ̀ débi tí àga náà wà, wọ́n kẹ̀dẹ̀ ní kí erin jókòó. Erin ní ẹ dúró, ẹ dúró. Erin farabalẹ̀, ó kẹ̀dẹ̀ jẹ àkàrà tó kú ó yó bám. Nígbà tí erin jó tán, ó wá fẹ́ jókòó sí orí àga yìí. Bí ó ṣe jókòó báyìí, bẹ́ẹ̀ ni àga náà jìn wọnú kòtò náà lọ.
There is God o.
Bí wọ́n ṣe pa erin síbẹ̀ léléyìí o. Bí ayé erin ṣe lọ rèé, bọ́n ṣe rí erin mú rèé. Ẹ jọ kí àlọ́ ikọ̀ wa o.
Ah, That one is a simple question, ó ti yẹ, simple aromatic question, ó ti yẹ. It's a very ejaculation to the ratio, ó ti yẹ, kékeré nìyẹn. Kan tó pa elephant bẹ́ẹ̀, that means pé ó dà pé ojú kòkòrò ló pa, because ó ti rí àkàrà yìí tó tún fi ṣúgà yìí, ojú kòkòrò ló dà pé pa ń bẹ̀ ẹ́, ojú kòkòrò ni. That's it, yes, ojú kòkòrò ló pa.
Ṣé ẹ máa ń mọtí? Ṣé ẹ máa ń fagbó? Ṣé ẹ máa ń fa sìgá? Ṣé ẹ máa ń gba ọjà? Àbẹ́ máa ń gba crack? Àbẹ́ máa ń gba Colorado? Àbí ẹ máa ń kí ni àwọn nǹkan tẹ́ máa ń ṣe?
Ayé mi, tèmi
Ṣé lè tí mò ń ṣe?
Ṣé mummy yín ló kọ́ yín nìyẹn?
No, àwọn ìyá mi kọ́ ló kọ́ mi. Ó ti yé, àwọn ọ̀rẹ́ mi mo máa ń rí tán máa ń lò bẹ́ẹ̀, ó ti yé.
Mummy yín kọ́, àwọn ọ̀rẹ́ yín kọ́lọ̀ má jẹ́ pé ojú kòkòrò ló sì máa padà pa yín o.
Jesus is Lord.